Ṣé ẹ rí láti ìgbà tí wọ́n ti ń sọ ti further notice wọn yìí, oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ báyìí. Gbogbo yín lẹ mọ̀ pé Wùnmí lọ fún sí interview, àbí? Ṣé ẹ rí nọ́ọ̀sì tí ń padà ń sọ̀rọ̀ wípé Mohbad ti kú kó tó di pé wọ́n pe òun. Òun ní kó send picture ibi tó ti ṣèṣe wá, according to kan tó sọ fún nọ́ọ̀sì. Ẹ wo, ẹ wá gbọ́ bí nọ́ọ̀sì ṣe ṣe kíni, bí nọ́ọ̀sì ṣe ṣàlàyé ọ̀rọ̀ yẹn pé òun ò mọ nǹkan kan nípa ẹ̀ o, wípé báyìí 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 ló ṣe ṣẹlẹ̀. Ẹ wá lọ gbọ́ o.
Ti pé ìyá Mohbad tó wá ń sọ̀rọ̀ yẹn fún pé ẹ à òun ò fẹ́ lùsí ọmọ o. Tó bá ti jẹ́ bẹ́ẹ̀ ni kíyà Mohbad wá káwọn kọ́ parọ́, kíyà Mohbad àti àdúrà kọ́ parọ́ mọ́ Wùmí. Ah, Wùmí ò ní jèrè pẹ̀lú irọ́ tó pamọ́ bàbá Mohbad o. Ìṣẹ̀dá bàbá Mohbad máa fi ìyà jẹ o. Ọlá ewu tó ń bẹ lórí máa yẹn, ó máa jẹ́ kó o ráre kẹ́yìn ayé ẹ̀ ni o. Ogun àdómọ́ ti jẹ́ tiẹ̀ látẹ̀ní lọ o. Cynthia Wùmí, ikú wù wọ́n. Bó o ṣe parọ́ mọ́ bàbá Mohbad lórí National TV yẹn, ìṣẹ̀dá bàbá Mohbad máa fìyà jẹ. Ìṣẹ̀dá Mohbad máa fìyà jẹ. Ẹlẹ́dàá Mohbad máa fi ìyà jẹ. Tí bàbá Mohbad bá pe ìyá Mohbad, bàbá ò ti sọ lórí live video wọn pa ọjọ́ tí mo pe gan ìyá Mohbad tẹ́ pé ńgbà tó ń wá pé kán tiẹ̀ jọ sọ̀rọ̀ gan, bàbá ò wọ́n yà wọ́n máa pe ìyá Mohbad padà. Wọ́n pe ìyá Mohbad padà. Ìyá Mohbad gan sọ ọ́. Why are you lying? For people to believe that ìyá Mohbad and baba Mohbad is talking, the one, yeah, ìyá Mohbad and Àdúrà to lie against you. Why are you lying, Wùmí? Kí ló dé tẹ́ pé irọ́ náà fi bí ẹ, irọ́ náà fi tó ẹ, irọ́ ló fi ń jẹ, irọ́ ló fi dàgbà? Olórí burúkú ọmọ, kò tiẹ̀ sí ọ̀rọ̀ ẹyọ kan tó lè sọ tó tiẹ̀ lè sọ òótọ́ fọ́jọ́ kan. Ó wá lọ ṣe interview lọ́nà méjì. Àwọn ìbéèrè tó wà necessary, àwọn ìbéèrè tó make sense, àwọn ìbéèrè tó yẹ kó béèrè lọ́wọ́ ẹ̀, àwọn olórí burúkú yóò wá béèrè lọ́wọ́ ẹ̀. Wọ́n wá ń jẹ́ kó máa tojọ́. Ó wá ń tojọ́ bí ẹni ń ta àbò ní kí ó ń tojọ́ bí ẹni ń ta sóró mẹ́ńtọ̀ nínú mọ́ọ̀lù ẹ̀. Ó wá ń ṣe sóró mẹ́ńtọ̀, ó lè kọ́ ló lè kàtà, bàbá delika, mama delika, small pikin delika. Ayé ẹ̀ ti bàjẹ́, Wùmí, ayé ẹ̀ ti bàjẹ́. Wọ́n rí béèrè béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Ah, Wùmí o, we saw the video when dem bury your husband, when you throw away like white cloth and some pots inside the burial." Wọ́n rí yẹn béèrè lọ́wọ́ ẹ̀ kó fún wọn lánsà. Voice note tó bọ́ta láàrin wa àti Mohbad tó lẹ blaster mọ̀wọ́, tó lẹ ẹ̀kánná bí àwọn ọmọ olóṣù alẹ́ nì, tí Mohbad ń sọ fún ẹ wípé tó o bá pa mí, ò lè pa gbogbo family mi, ó ṣàfẹ́ pa mí, ìwà àtẹ́bí ẹ̀ tẹ́ bá ti ń ṣe eléyìí lẹ máa fi ṣe àṣemọ́. Àwọn olórí burúkú National TV, wọ́n rí àwọn ìbéèrè yìí pé kí ló transfer, what transfer between you and your husband tó fi ń sọ irú ọ̀rọ̀ yẹn pé if you and your family is doing eléyìí lẹ máa fi ṣe àṣemọ́. Olórí burúkú, most of àwọn obìnrin tó wà ńbẹ̀, tá a bá tiẹ̀ lọ wò wọ́n ní ayé tí wọ́n tiẹ̀ sọ wọ́n nìkan burú nu àwọn obìnrin tó wà ní National TV. Èmi kọ́ mọ̀ sọ ẹnu, èmi náà gbọ́ nú ẹnu èèyàn. Sẹ́rí gbogbo ọ̀rọ̀ tábà mọ̀ sọ níìsín, ẹja máa fi àlẹ́jẹ́ bọ̀ ọ̀rọ̀ Wùmí. No allegedly, kò sí allegedly ní ọ̀rọ̀ Wùmí. Nínú gbogbo ọ̀rọ̀ ti Wùmí, kò sí allegedly, bọ̀ àwọn tó ń interview Wùmí yẹn, ẹja máa fi allegedly sí. Ẹ béèrè pé a rí voice note kan jáde after your husband dead. So some people, bóyá ọ̀nà ló post àdé ẹ̀ mọ̀. A gbọ́ tí Mohbad ń sọ fẹ́ pé ìwà àtẹ́bí ẹ ṣàfẹ́ pa mí, tẹ́ ẹ bá ti ń ṣe é, eléyìí lẹ máa fi ṣe àṣemọ́. Mo sọ fẹ́ pé mi ì fẹ́ aṣọ kan, ó gbé wọ̀ mí. Ṣé olórí burúkú ṣọlọ́n fẹ́ ba tiẹ̀ jẹ́ ni? Mo ní ara mi ò yẹ, ń parọ́ pé ó wà lọ́ọ́sìpítù. Wọ́n ráwọn béèrè yẹn béèrè lọ́wọ́ ẹ̀. Wùmí, CCTV camera, wọn ò rí béèrè lọ́wọ́ ẹ̀. Aṣọ funfun àti ìkòkò dúdú tó fún Mohbad pé kó mọ fi ru àmàlà láfún nínú sàárè, èmi ọmọ ẹni tó fẹ́ lọ, àwọn tó tún fẹ́ wọnú sàárè tó tún fẹ́ lọ pa Mohbad, wọ́n rí àwọn béèrè. Bábà tẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ náà, ó lè yẹn protect ni kọ́mọ́ hàámu òkú Mohbad. Èmi ọmọ ẹni tó tún fẹ́ wọnú bẹ́ẹ̀rì tó tún fẹ́ lọ hàámu òkú Mohbad mọ́. Olórí burúkú, olòṣì, onírọ́, Wùmí pa pa. Believe Wùmí as your risk. Tí Wùmí bá sọ fún ọ pé àrà ń sán níwájú ìta, kọ́kọ́ yọjú wojú míńdò kó tó borí bẹ́ẹ̀dì padà, kọ́ mọ́ bá lose job, kọ́ mọ́ bá lose iṣẹ́.
Wùmí bá sọ fún pé ọkọ àtìyàwó kan ti fọ́ra wọn lórí o, try láti lọ bẹ̀ kó lọ confirm kó tó judge. If not, Wùmí máa báyé Wùmí. Ẹ gbọ́ ọ̀rẹ́ Mohbad kan ni tó ṣe interview pẹ̀lú Very Dark Man. Ó ní Wùmí mọ bá ṣe ń lẹ́rí àgbò méjì báyìí, ó máa lẹ̀ pọ̀ mọ́ra wọn ni. Bọ̀bọ́ yẹn jẹ́ kó yé wa. Ó ní Wùmí mọ bá ṣe ń lẹ́rí èèyàn pọ̀ mọ́ra wọn. Ó ní ó máa lẹ́rí yín pọ̀ mọ́ra yín tẹ̀ ní understand. Bọ̀bọ́ yẹn jẹ́ kó yé wa pé Wùmí ló dájàlẹ̀ láàrin òun àti Mohbad. Tó bá ti rí ọ̀rẹ́ tó ń pull through, tó ń pull, tó ń pull, tó ń fi Mohbad mọ̀nà pé ibi tó ń lè kó parun ni, Wùmí máa mọ bó ṣe mọ ètèké. Àwọn obìnrin la nìyẹn ná. Ẹni tá a bá fẹ́ kọ́kọ́ wá bá ṣọ̀rẹ́ ni, tá a bá fẹ́ amọ́ bá ṣe máa dàrin wọn rú. But you, Wùmí worse. Wùmí gba degree, ó gba certificate. Wùmí gba degree, ó gba certificate. For the first time tó lórí burúkú ọmọ yẹn máa bọ́ta tó máa ṣe interview. I'm in the kitchen, I'm in cooking, it's my brother-in-law, na him cook the food, na him serve the food. Ìyá Mohbad, ó rí pé Wùmí ó fẹ́ pa yín run níran yín, ó fẹ́ pa yín run ni. Ó ti ń lẹ òkú Mohbad sí, ó ti ń lẹ̀ má dùrá lórí. Ókè, ikú mélòó gangan ló wá pa Mohbad? Ear infection, ẹ mọ̀ bá mi kà á o. Sam Larry, Naira Marley, nọ́ọ̀sì, Prime Boy, àdúrà báyìí. Ikú mélòó bó o lẹ ṣe gang up tẹ́ fi pa Mohbad? Ikú mélòó ló pa Mohbad? Wùmí, bọ́ta kó wá ṣàlàyé fún wa, because you have to pick one. O kàn lè máa yà sí Sókótó, kó máa yà sí Kàsàfà, kó wá máa dúró ara rẹ kúrò nínú issue yẹn. Ó ti ń jẹ́ kó yé wá sí pé either poison in that indomie, bóyá àdúrà ló fi poison. Orí ẹ̀ burú. Àdúrà ló ṣe indomie, wọ́n ló serve. It can easy for you to put poison because àdúrà jẹ nínú indomie. Àdúrà jẹ nínú indomie. Wùmí, àdúrà jẹ nínú indomie. Wùmí dẹ̀ ló serve àdúrà. Wùmí ló serve àdúrà nínú indomie yẹn. Kí ló dé tàdúrà wá jẹ nínú indomie tàdúrà òkú tó ṣe wá jẹ́ pé Mohbad ló kú? Ah, íńtánẹ́ẹ̀tì, ṣé speaker mi ló lò? Because ó ní fídíò tí mo fẹ́ play, fídíò nurse nígbà tó lọ interview nurse, tọ́rẹ̀ nurse sọ̀rọ̀. Ẹ mọ̀ pé Wùmí náà sọ nínú interview, ó ní Mohbad vomit, wọ́n rọ́ mi lé lórí. Ọ̀rẹ́ nọ́ọ̀sì yẹn náà dẹ̀ sọ, ó ní kò ń tó dé, wọ́n ti ń rọ́ mi lé Mohbad lòun dẹ̀ ní pé kó má rọ́ mi lé lórí. Wọ́n vomit, kó wọ́n sọ pé ó máa ń dákú, bó ṣe máa ń dákú nìyẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Ẹ̀yin ẹ̀yà wèrè, ẹ̀yà wèrè lẹ́dàá ni. Olórí burúkú onírọ́, ó dẹ̀ fẹ́ fi rọ́ bayé wa jẹ́ lórí social media. Àwọn useless set of people náà yá. For the first time, point kan tí mo rí dìmú, ọmọ yẹn sọ pé my husband, my husband yóò fowó, husband tó stand for kórí justice, husband tó ń against justice, husband tó ń against justice, tẹ́ ẹ̀ arrest àwọn èèyàn. Ta ló yẹ kó bú kó fi ṣoṣù kó fi para? Ó rí ìyàwó Timothy ni, ó rí kó fọjọ́ kan ṣi èrè bí wọ́n ṣe ń ṣi èrè. Olórí burúkú. It took you for one year and how many months to come outside and said what happened to Mohbad, and you do birthday. Mohbad ò tí ì pé ọdún kan, ó ṣe birthday fún lórí burúkú ọmọ òfò tó gbé dání, ọmọ la tọrọ eyín la bí. Ó ṣe birthday àbọ̀ ó ṣe birthday nínú justice for Mohbad yìí náà. Ó ṣí ṣọ́ọ̀bù ru, ó lọ club, ó lọ party. Ìwọ wá lọ gbaṣọ su, ó lọ ń ṣe interview òfò. Ó tún lè sọ, ó lè sọ òótọ́. Wọ́n ní tú àṣírí ẹ kọ́bẹ̀ daṣọ bò. Thanks for the gift, I really appreciate. God bless you. You shall never knack, you shall never pẹ̀mẹ́ up up way. Lórí burúkú ọmọ. You do birthday. Ó yá, ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ ti nọ́ọ̀sì yìí.
Yọ sí lára kóun tó padà dé, àwọn ọ̀rẹ́ Mohbad àti ìyàwó ẹ̀, wọ́n ti da omi lé lórí.
Ṣé ń gbọ́?
Ti da omi lé lórí.
If you are hearing, let me know.
Ẹ má ti da omi lé lórí, ẹ jẹ́
Ṣé ń gbọ́? Is it the speaker loud?
Kó ṣe iṣẹ́ òun. Wọ́n ní bó ṣe máa ń faint nìyẹn, pé kó má worry, wípé tó bá ti da omi yẹn lé lórí.
Ó ti máa ń dákú bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Ẹ wípé Ó máa ń faint bẹ́ẹ̀, pé tó bá ti da omi yẹn lé lórí, pé ó máa wà okay, wípé ó máa wà alright.
Ṣé ń gbọ́?
Nǹkan tí Fèyí sọ fáwa nìyẹn.
So Fèyí ò pààyàn, Fèyí ò tiẹ̀.
Ẹ jẹ́ ń dá padà kẹ́ ẹ gbọ́ dáadáa.
Pimples yọ sí lára kóhun tó padà dé, àwọn ọ̀rẹ́ Mohbad àti ìyàwó ẹ̀, wọ́n ti da omi lé lórí. Kíkọ́ ti da omi lé lórí, òun dẹ̀ ń jẹ́ kó máa mọ̀ pé ẹ má ti
Nọ́ọ̀sì yín wípé kóun tó padà dé níbi tóun ti lọ ra oògùn àṣànà apọkọjayé ọlọ́múlọ́rùn onírọ́ atúrọ́ tàbí èlùbọ́ tí ń parọ́ lórí national TV. Ó ní wọ́n ti rọ́ mi lé lórí, àtàwọn ọ̀rẹ́ Mohbad wọ́n ti da omi lé lórí. Òun wá sọ fún wọn yí pé kí ló tẹ da mi lé lórí? Wọ́n wá sọ pé bó ṣe máa ń ṣe, báwọn ṣe máa ń ṣe fún nìyẹn, bó ṣe máa ń dákú lẹ́ẹ̀kọ̀ọ̀kan nìyẹn. Bàbá Mohbad, ẹ bọ́ta kẹ́ wá sọ fún wa, ṣé dákúdájí lọmọ yín ni? Ṣé síkìlà lọmọ yín ni? Olórí burúkú bastard.
Da omi lé lórí, ẹ jẹ́ kóun ṣe iṣẹ́ òun. Wọ́n ní bó ṣe máa ń faint nìyẹn, pé kó má worry, wípé tó bá ti da omi yẹn lé lórí.
Ó ti máa ń dákú bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Ẹ wípé once in a while kó máa ń faint bẹ́ẹ̀, pé tó bá ti da omi yẹn lé lórí, pé ó máa wà okay, wípé ó máa wà alright. Nǹkan tí Fèyí sọ fáwa nìyẹn. So Fèyí ò pààyàn.
Ẹ bá mi double tap kẹ́ share, ẹ bá mi double tap.
Fèyí ní Island, tẹ́ bèrè ẹ̀ ládùúgbò yìí, Fèyí is very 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 gentle and very respectful. Fèyí ò ń ṣe nǹkan tó lè pààyàn àbí tó lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ọ̀rẹ́ ni àbí?
Ọ̀rẹ́ ni wá, ọ̀rẹ́ àti kékeré ni wá, àti ṣọ̀rẹ́ tí ó ti máa fẹ́ wọ 15 years.
So ẹ mọ̀ dáadáa.
Mo mọ Fèyí dáadáa. Kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ tí Fèyí ò kì í sọ fún mi. Anything tó máa ń ṣẹlẹ̀ sí, ó máa ń pè èmi àti ẹ̀ àti kọjá ọ̀rẹ́, àti dọ́mọ ọ̀yà.
So màmá ní kò tiẹ̀ kò kì í gbọ́ Naira Marley, kì í wo Naira Marley.
Kò, Fèyí ò mọ̀ wọ́n rí. Fèyí gan ò mọ̀ pé Mohbad lòun fẹ́ lọ treat. Fèyí gan ò mọ̀ pé Mohbad lẹ́yìn tóun fẹ́ lọ treat.
Ṣé ń gbọ́?
Ìgbà tó dẹ̀ request fún fídíò, ó ti dé gate tán kí fídíò yẹn tó wọ orí fóònù ẹ̀, because òun
Ṣé ẹ gbọ́? Ẹ máa gbọ́ náà kí n tó sọ̀rọ̀.
Send fídíò sóhun kóun wo ọwọ́ ẹni tóun fẹ́ lọ treat, kóun tiẹ̀ mọ̀ bóyá nǹkan tó lè gba abẹ́rẹ́ sí, àmọ́ wọ́n ní kílé tó ṣe fẹ́ gbo ọwọ́.
Ṣé ń gbọ́? Nọ́ọ̀sì yín wípé ńgbà tó ń fẹ́ lọ tọ́jú Mohbad, òun wá ní pé kó send fídíò ọwọ́, pé wọ́n wá sọ fún òun yín pé kí ló dé tó fẹ́ gba fídíò. Ókè, mo fẹ́ lọ treat èèyàn nísìnyí, tẹ́ bá pé ambulance nílùú yìí, wọ́n máa béèrè lọ́wọ́ yín what happen. Ẹ lè fi one hour explain gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí yín. Ókè, nọ́ọ̀sì wá ní pé ẹ send nǹkan tó ṣẹlẹ̀ yẹn ọwọ́, ẹ send ẹ̀ sóhun kóhun lè mọrú àwọn ìjẹ́sọ̀ tóun máa kó wá. Wọ́n ní kí ló dé tó ń béèrè fídíò? Ṣé ẹ get ibẹ̀ yẹn? Wọ́n ti wá rí i pé nọ́ọ̀sì ti fẹ́ẹ̀ dí ẹnu gate kan tó send fídíò sí. Ẹ̀já máa gbọ́ lọ.
Ẹ̀ kí ló dé tó ṣe ń request fún fídíò, pé tó bá ti dé ilé, ó máa rí ẹni tóun fẹ́ lọ treat. So Àwọn ọ̀rẹ́ ẹ̀ tó wà Ẹ tọ́jọ́ wà nílé ẹ̀.
Ta ló ń sọ yẹn? Tó wà lọ́dọ̀ Mohbad àbí?
So Fèyí wá ní pé okay, no problem, because of pé ó ti ń treat Spending for a while, pé ó ti Spending o, Spending òun àti ẹ̀, ipe customer àwọn ní Spending, okay, pé kóun lọ. So òun ti dé gate tán kí fídíò yẹn tó wọ orí fóònù tọ́jú ẹ̀. So kò ń ṣe pé bí òun gan ó ti rí fídíò pé bí ọwọ́ ẹ̀ wú, ó ti dé gate ẹnu ọ̀nà wọn tán kí fídíò tó send sí kó tó wọlé. Bóun dẹ̀ ṣe débẹ̀ tóun lóun ti tetanus injection nìkan nìkan tó sọ pé òun fún pẹ̀lú paracetamol, nǹkan tó lóun fún nìyẹn. Fèyí dẹ̀ ni wọ́n ti gbé òun lọ sí LUTH lọ́dọ̀ àwọn doctor, àwọn senior, wípé wọ́n ti ní pé nǹkan tó fún kò ń ṣe nǹkan, because right dosage ló fún, wípé right kíní, kò ń ṣe pé overdose àbí kíní, pé normal thing tó yẹ kó fún òun ló fún.
Màmá, bó ṣe wá rí i.
Wọ́n yẹn ti gbé nọ́ọ̀sì ìdìbòyàdì nìyẹn tá a ṣe rí nọ́ọ̀sì ń kóòtù báwọn dókítà yìí ń tó fún un kò lè pa. Olórí burúkú ọmọ òfò dẹ̀ ń sọ yìí pé Mohbad react sí injection níwọ̀n tẹ́ pé nọ́ọ̀sì jẹ́ kó yé wa yìí pé kóun tó dé gan, ó níye syringe tó ń bá nílẹ̀ tẹ́ ẹ ti fi tọ́jú Mohbad. Olórí burúkú ọmọ tó ti kú, tẹ́ wá fi nọ́ọ̀sì kẹwọ́, òfò ló ṣe. Wùmí, òfò ló máa ṣe.
Lọ sí.
Ok, ó yá, tí nọ́ọ̀sì ṣe bẹ́ẹ̀ ṣáà ti gbọ́ ti nọ́ọ̀sì, ó ti tọ́ bá wọn. Ẹ já gbọ́ ti
The same.
ẹ̀yin olórí burúkú ń tó yẹ ká ẹ béèrè, ẹ béèrè.
Okay, my life again.
Alex.
Pa mí ìwọ.
Tọ́.
Tó bá mi ti wá kú lẹ́ni láì Àlàó ní dí láìpẹ́. No, I think I live with you. People wà lọ hospital. What? You don't know anything. I swear you don't know anything.
I will put it, I'm coming.
My living God. Me. Ever
Ṣé ń gbọ́ o? Ẹ jọ̀ọ́, ẹ bá mi double tap kẹ́ share.
Sọ fún mi pé nǹkan báyìí mo ń ṣe ní ìwọ. Mo ń wú ẹ, mo kú ẹ, mo fi sọ́wọ́ náà, mo fi ẹ́ sọ́wọ́ náà. Ìjẹ́ mi lè ṣe kọ́kọ́ fún ẹ. Mo fi ẹ́ sọ́wọ́ náà, mo mọ̀ pé tó bá pa mí, ò lè pa gbogbo family mi. Mo máa wọrí, ìyá ẹ máa jẹ́, ìyá ẹ, ó máa jẹ́, ó máa jẹ́ forever. Wo, ó máa.
Ìwọ kó máa regret life to live. Wàláì tàlà. Where is my other WhatsApp that we
Ẹja tún gbọ́.
The same? That we share the same iCloud with. Me, I'm not feeling okay in my life again. Okay, I'm coming.
Ṣé ń gbọ́? Ẹ bá mi double tap kẹ́ ẹ ṣí ẹ jọ̀ọ́.
Tó bá pa mi, tí bá kú lé ní, wàláì tàlà, ò ní jẹ́ gbogbo life ẹ̀ tó náà mọ̀.
Ṣé ẹ gbọ́ èpè yẹn? Èpè wo làwa wá ṣẹ́ tó wá tì tó ti Mohbad? Ó ní ò ní jèrè gbogbo ayé ẹ̀. Ṣó wá jèrè ni? Ó ò ní jèrè, ò ní nísinmi, ò ní nálàáfíà. Àṣánà ìlérí Olúwa ti fi ẹ́rẹ́ kó tó jáde láyé. Ó ní ò ní jèrè gbogbo ayé ẹ̀, jẹ́ ń fa padà. Òfò lẹ́ṣẹ̀ lápapọ̀.
That we share the same iCloud with. Me, I'm not feeling okay in my life again. Okay, I'm coming.
Ṣé ẹ̀yin èèyàn ń gbọ́ mi báyìí? Tẹ́ bá ń gbọ́ mi, ẹ jẹ́ kí n mọ̀.
Tó bá pa mi, tí bá kú lé Wàláì tàlà, ò ní jẹ́ gbogbo life ẹ̀ tó náà mọ̀.
Ṣé ń gbọ́?
I swear to my living God. Wọ́n wá kí fún mi pé wọ́n wà lọ hospital. Wọ́n wá kí fún mi. Well, you don't know anything. I swear you don't know anything. I swear to my living God. Me, ever since I've gone to the end, my life has been fucked up. Mo sọ fún ẹ pé nǹkan bá mi ń ṣe mí wọ́n. Mo ń wú ẹ, mo kú ẹ, mo fi sọ́wọ́ náà, mo fi sọ́wọ́ náà. Ìpè mi ìlè ti kọ́kọ́ fún ẹ. Mo fi ẹ́ sọ́wọ́ náà, mo mọ̀ pé tó bá pa mí, ò lè pa gbogbo family mi. Mo má worry, ìyá ẹ
Ṣé ń gbọ́? Tó bá pa mí, ò lè pa gbogbo family mi. Àwa ní family Wùmí tó bá mọ̀. We are the families.
Máa regret life.
Ó ní o máa regret. Ṣó wàá regret ni? Olórí burúkú, ṣó o regret? Àṣànà àṣànà òbólẹ́kí alfama.
That we share the same
Alpha àṣànà òbólẹ́kí transformer.
My life again. Okay, I'm coming.
Lórí burúkú ọmọ ọmọ àwọn ọmọ ìran kíran.
Tó bá pa mi, tí bá kú lé ní, wàláì tàlà, ò ní jẹ́ gbogbo life ẹ̀ tó náà mọ̀.
Ṣé ń gbọ́?
I swear to my living God.
Ṣé ń gbọ́?
Wọ́n wá kí fún mi pé wọ́n wà lọ hospital. Wọ́n wá kí fún mi. Well, you don't know anything. I swear you don't know anything.
Ẹ bá mi double tap kẹ́ ẹ ṣí ẹ̀yin èèyàn, ẹ ṣí ẹ o, ẹ ṣí ẹ, ẹ ṣí ẹ.
I swear to my living God. Me, ever since I've gone to the end, my life has been fucked up. Mo sọ fún ẹ pé nǹkan bá mi ń ṣe mí wọ́n. Mo ń wú ẹ, mo kú ẹ, mo fi sọ́wọ́ náà, mo fi ẹ́ sọ́wọ́ náà. Ìpè mi ìlè ti kọ́kọ́ fún ẹ. Mo fi ẹ́ sọ́wọ́ náà, mo mọ̀ pé tó bá pa mí, ò lè pa gbogbo family mi.
Ah.
Mo má worry, ìyá ẹ máa jẹ́, ìyá ẹ, ó máa jẹ́, ó máa jẹ́ forever.
Ó ní ìyá ẹ máa jẹ́, ìyá ẹ máa jẹ́ forever. Ìyá yẹn wá ń jẹ́, wá ní wọ́n ń bully ẹ, ó ní wọ́n ń bully ìyá yẹn ló ń jẹ́ yìí. Èèyàn ò ní ṣe irú èyí kó máa máa lẹ́yìn. Wùmí, ikú wò wọ́n, bó o ṣe ń ṣe náà ni ó sì máa ṣe lọ. Àṣànà òbólẹ́kí, èèyàn ò ní ṣe irú èyí kó máa máa ná túbọ̀ tán o. Bó o ṣe ń ṣe náà ni ó sì máa ṣe lọ. Bí iṣẹ́ ọwọ́ rẹ̀ tó ṣàdúrà fún ẹ, báwọn ènìyàn bá ń ṣépè fún ẹ. Iṣẹ́ double tap kẹ́ ṣí ẹ̀. Bó o ṣe ń ṣe náà ni ó sì máa ṣe lọ. Èèyàn ò ní ṣe irú èyí kó máa máa ná bọ́. Bó o ṣe ń ṣe náà ni ó sì máa. Àtúbọ̀tán wá dé, o wá ní wọ́n ń bully rẹ̀. Ọjà wèrè ni. Mohbad ti sọ́kó tó kú. Ó ní o máa regret.
Wo Ìwọ kó máa regret life to live.
That's that.
Wàláì tàlà. Where is my other WhatsApp that we
Ok, àti gbọ́ yẹn tán. Ẹ jẹ́ n fìmí, ẹ jẹ́ wá lọ sí orí ọ̀dọ̀ ìyàwó bàbá jẹ́gẹ́jẹ́gẹ́ nígbà tó wọ bọ́nẹ́ẹ̀tì ikú, tó ń pariwo Naira Marley àti Sam Larry. Mo wá fẹ́ béèrè pé kí ló ṣẹlẹ̀ sí voice wọn gbà yẹn tí wọ́n ṣe wá drag wọn mọ́ ń sìn nígbà tán ti mọ òótọ́.
The report. Nigeria is not a joke, sir.
Go and
So please, they should not make it a joke. This video, come about me send it lọ sáwọn tó ní ìdí. I played all this one. So now I want to go back. Ń bọ̀. I'm coming. I'm coming. Okay.
Ẹ bá mi double tap kẹ̀ṣẹ̀.
Now, the police.
Mohbad wrote a petition against Sam Larry. And I heard that you people said because they called him, Sam Larry came, he did
What happened?
Come. I don't know whether that information is right, but that's what I read. Sam Larry came, he did not come. Because of that, you guys did not do an investigation. Sir, that is very wrong, sir. Sir. Because you of all people should know that he's scared of his life. If his lawyer had written a petition, you guys can have him. You can have a video call with him.
Okay. Ṣé ẹ̀hẹ́n, ẹ jẹ́ n fọlórí burúkú yóò fòye hàn yín. Àwọn olòṣì ẹ̀dá, àwọn tí ò yẹ kéèyàn máa fi tọrọ, tí ò yẹ kán tiẹ̀ wà láàrin àwọn ènìyàn, lórí burúkú, ọmọ onírọ́, ọmọ òfò. Ẹ send the request. Wùmí ń pa irọ́. Wùmí ó ń pa stupid bastard nínú irọ́. Ẹ̀ka Mohbad fi ẹ́rẹ́ kó tó jáde láyé. Ó ní o máa ṣẹ̀sín, ó ní o máa regret. Ẹ̀sìn yẹn wá dé tán, àtúbọ̀tán wá dé tán, ó wá fẹ́ sọ di bully. Ó fẹ́ sọ di bully. Ó lọ ṣe interview méjì, o ò lè sọ kókó ikú tó pa Mohbad. Ẹ ṣé bí injury tó ní Mohbad ní pé wọ́n wá tọ́jú ẹ̀, ṣé bó o sọ ní court, ó ní is a minor injury, injury yóò pọ̀, kinní kan gbà wo bàbá yóò wùn rẹ́jẹ̀, ẹ̀gbọ́n ìyá àbúrò ìyá Mohbad yóò wùn rẹ́jẹ̀. Kí lẹ fi ń threaten wọn? Kí lẹ fi ń threaten wọn? Wùmí, olórí burúkú, olòṣì ọmọ olòṣì, torí pé wọ́n sọ pé àdúrà ó lọ bá Yomi Fábíyì, ó bá sọ̀rọ̀, ó ṣe fídíò, ó ṣe gbá, ó ṣàwòkọ́, ó wá fẹ́ mú ikú ẹ̀gbẹ́, ó fẹ́ lẹ̀ mọ́ lórí. Ìwọ ló pàlérí Olúwa, Aṣáná, ìwọ ló pa ìlérí Olúwa. Ẹ bá mi dọ̀ lórí burúkú. Ìbéèrè tó ní làákàyè tó nọpọlọ, wọn ò rí béèrè lọ́wọ́ ẹ̀. You are not innocent. The internet is bad, so don't even disturb yourself. And this self, I don't know it's good or not. Can try this one first. Wọn ò rí ìbéèrè gidi, wọn ò rí béèrè lọ́wọ́ olórí burúkú ọmọ àṣànà ẹ̀. Ó ti jẹ́ kó yé wa pé ẹ̀yin National TV àti wèrè olórí bí orí pósí Adélábù, ó ti jẹ́ kó yé wa pé ẹ̀wà bayan, ẹwà bayan. You people, you are not straightforward, you are not straightforward. Wọ́n ti sanwó fún yín. When Baba Mohbad go do interview for National TV, kò ní bẹ́ẹ̀ ṣe ń ti ọ̀rọ̀ sí màá yẹn lẹ́nu ni. Àwọn ìbéèrè òfò tẹ́ ń béèrè lọ́wọ́ bàbá yẹn, ẹ wá ń béèrè story ní tí Wùmí go through látìgbà tọkọ ẹ ti kú. Ṣé n tó go through ló pọkọ ẹ ni? Àwọn tí ò ṣe pé ikú ọkọ wọn gan ó ní kọ́lọ́fín nínú, wọ́n ń go through a lot. Ká tó wá sọ òun tẹ́ pé ikú Mohbad ó ní kọ́lọ́fín nínú, tó tún gbọ́mọ bàwá fọ́sùn, ẹ wá ń ṣe "What are you going through?" Ó wá ń sọ̀rọ̀ rándanràndan, ọ̀rọ̀ bó ṣe ṣe bẹ́ẹ̀ dé ẹ, bó ṣe ṣe gbá, bó ṣe ṣàwo. Ẹ̀rí ìbéèrè làákàì gidi tó yẹ kẹ́ béèrè lọ́wọ́ Wùmí, ẹ̀rí béèrè àwọn ìbéèrè tí ò make sense, àwọn ìbéèrè tó ń fọyàn lórí. Ṣé n tọ́mọ Nàìjíríà fẹ́ gbọ́ nìyẹn? Ṣé n tọ́mọ Nàìjíríà fẹ́ gbọ́ nìyẹn? Nígbà tí gbogbo Nàìjíríà bọ́ta tó ń ṣe rally nítorí òkú Mohbad, abẹ́rẹ́ pé bí gbogbo Nàìjíríà ṣe túbọ̀ ta ní time gbà yẹn, tó bá rí Naira Marley ní time gbà yẹn, ṣé èrò pé wọ́n lè pa Naira Marley ni? Ṣé èrò pé wọ́n lè pa Naira Marley? Nígbà tó fẹ́ kọ write up tó kọ ní Instagram, kí ló dé tó mention nọ́ọ̀sì nínú ẹ̀? Kí ló dé tó fi nọ́ọ̀sì sí? Kí ló dé tó jẹ́ kó yé wa nínú write up yẹn pé ó react sí injection ni?
Kí lorúkọ Naira Marley wá dé inú issue yẹn? If the government want to charge Naira Marley and Sam Larry, they will charge them as a bully. Kí ló fa ológun council ìyàwó baba jẹgẹjẹgẹ? You define that boy, that Sino, that Naira Marley, you define their career. Naira Marley ò gba ìmọ̀ lójú àwọn èèyàn látara narrative tí Wùmí olórí burúkú ọmọ abaniláyéjẹ́ tó gbé bọ́ síta. Wọ́n wá fẹ́ kí gbèsè ayé tiẹ̀ dáa, wọ́n fẹ́ káwọn èèyàn máa sọ pé you are innocent, you are epo. Ó máa ṣopó kú ni, ò ní bọ́ nínú opó yẹn. Ọkùnrin tó bá gorí ẹ̀ báyìí, wọ́n máa máa kan àgbákò ni. Ṣiṣẹ́ ṣiṣẹ́ máa máa dé bá wọn ni. Tíṣẹ́ wọn bá ń lọ déédéé, iṣẹ́ wọn ò ní lọ déédéé mọ́, wọ́n máa ṣe àgbákò látara ẹ̀ ni. Tó bá ṣe ń bọ́nu wàhálà kan náà, wọ́n máa kónu wàhálà kan. Wo lórí burúkú ọmọ òfò, ọmọ rádaràdọ, ọmọ rédèrèdè, ọmọ téèyàn gbọ́dọ̀ mọ́ fi tọrọ ọmọ yìí. Kí ni Naira Marley, kí lorúkọ ẹ̀ wá dénú pé ẹ̀ẹ́dẹ̀ kí the nigga come and take the trophy, when you know that Mohbad react sí injection ni? Tí Mohbad ò dẹ̀ react sí injection, ẹ ti pa Mohbad kí nọ́ọ̀sì tó dé. You give that boy poison, you do a lot. Kó tẹ̀ wá sọ pé, ah, it's a mistake o, mistake ni o, kí ló dé? Everybody make mistake now, nobody above mistake. Kó tẹ̀ wá pàápàá, mo ní kí n ṣe self defence dì ní o. Ò fẹ́ wo, ò fẹ́ lọ jẹ ẹ̀wà, ó sì fẹ́ fi orí burúkú tí o fẹ́ fi kó bá àwọn èèyàn. Prime Boy náà o label bọ̀bọ̀ yẹn, wọ́n gbé wanted lé lórí. Wọ́n tó yẹ wọ́n gbé wanted lé lórí. Ẹ̀yin 50 people tẹ́ ẹ̀ wà nínú ilé, àwọn olórí burúkú eléyìí gọ́rọ̀ méjì tó tún fòkú Mohbad tó yẹ wọ́n gbé wanted lé wọn lórí, wọ́n gbé wanted lé wọn lórí. Ó wá ní ó wá ń pariwo "my husband". Ó ń sọ pé bàbá Mohbad ń jà sí property. Aṣáná bọ́bí ná, property wo ni bàbá Mohbad ń jà sí? Ó jẹ́ kó yé wa, Ṣẹpẹtẹ́rì jẹ́ kó yé wa yí pé Mohbad ò ní property. Ó jẹ́ kó yé wa pé Mohbad ò ní property. Ah, Aṣáná ìyàwó bàbá jẹ́gẹ́jẹ́gẹ́ náà jẹ́ kó yé wa pé Ìlérí Olúwa ò ní property. Property wo wà ní Alọ́ba ń jà sí? Property wo ni Alọ́ba ń jà sí? Are you telling me that you sef, you are not interested in that property? Is it not the property you are doing all these jagajantis you are doing? You want them to dey bury. That's why you people keep Mohbad so that DNA test ẹ ní lè ṣe òkú Mohbad á rọtí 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 rọtí. Ah, Wùmí, omi ara ẹ báyìí á dì nira fún ẹ. Ikú wù wọ́n wàá ráre. Property wo ni bàbá Mohbad ń já sí? Let me know. Ó wá ń sọ wípé Mohbad ra ilẹ̀ owó, ó ń sọ wípé gbogbo property tí Mohbad ní, orúkọ Liam. Ṣé Mohbad ti mọ̀ pé òun fẹ́ kú ni? Wùmí, ṣé Mohbad ti sọ fún ẹ pé ọmọ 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 eléyìí gòrò yẹn nìkan ló ń fẹ́ bí tí òun dẹ̀ ń ṣe ọmọ ẹ̀? Ẹ̀yin olórí burúkú, irú olórí burúkú ojú abẹ yẹn, ṣé ọmọ ẹ 26 years, ṣó ti ṣe, ó ti ṣe will ẹ̀ lẹ̀ at the age of 26, toró ti mọ̀ pé òun máa tètè kú, òun ò dẹ̀ ní bí ju ọmọ ẹyọ kan lọ? Because I don't understand. Bàbá 50 years, bàbá 60 years, ó ò lè lọ bá wọn pé daddy níṣẹ́ ti ṣe property, ó máa gbé ẹ ṣépè ní pé ṣé òun ro kúrò mi ni. Ó wá ní ẹ ọmọ ọdún mélòó ni Liam tó yín mú Mohbad ọ̀ralẹ̀ fún l'Abẹ́òkúta, ọ̀ralẹ̀ fún kinní kan, ọ̀ralẹ̀ fún nígbà. Ẹ wá mú ẹ̀bì tí àyà ẹ ṣiṣẹ́ owó rí, ẹ wá ṣẹ́di ogún Mohbad. Ah, ẹ máa ṣí òfò ní Wùmí o. Ìwọ àtìyẹ́ ẹ máa ṣí òfò ní o. Ẹ ní jèrè o. Tó bá ń ta èrè ní ₦1, Wùmí ò ní ríra o, torí property tí bàbá ń já sí kò yé mi. Can you talk? Property wo ni bàbá Mohbad ń já sí? Ṣàlàyé fún wa, jẹ́ kó yé wa. In tí ò bá yéèyàn, yẹn máa ń jẹ́ kó yéèyàn ni. Irọ́ tó ń pa ẹ̀ ó ti pọ̀ ju. Kí ló dé? Kí ló dé? Àṣànà ń pa ẹ̀ ó ti pọ̀ ju. Ẹ káàsán o, à ń gbọ́ yín. Hello.
Hello, ẹ káàsán mà.
Ẹ káàsán, ẹ̀ ń gbọ́ yín. Ṣe fẹ́ bá wa dá sétò ni?
Ẹ kú ètò mà.
Ètò ni o.
Hello. Irọ́ tó ń pa ẹ̀ ó ti pọ̀ ju. Àṣànà yé fi rọ́bà yé jẹ́. Kò síbi tí irọ́ fẹ́ gbé ẹ dé. Sòótọ́ kọ́ ló ń set ẹ free. Yé lè bàbá Mohbad ní tí bàbá yẹn ò ṣe yé parọ́ ẹ̀ mọ́. Bàbá yẹn jọ gbọ́mọ ẹ̀ lọ mọ́ṣúárì ni tán gbà á. Ẹjọ́ lọ police station tó rí jẹ tó fún wọn ní police report, tó dẹ̀yìn wọ́n fún ẹ ní police report, fún ẹ ní police report, wọ́n ló kọ̀ àbí doctor report jàre tó fi sílẹ̀, ó fi sílẹ̀. Wùmí, wàá dúró èrò tó jáde fún ọkọ ẹ nígbà tí Mohbad ṣẹ̀ṣẹ̀ kú tó ṣe protest ní Nàìjíríà, all Nàìjíríà míì. Ṣé Mohbad ló máa kọ́kọ́ kú ni? Òkú president kò gbọ́dọ̀ dò tó yùn. President wo gbọ́dọ̀ kú Nàìjíríà nísìn kí gbogbo Nàìjíríà wá ṣe rally tó tó yùn? For you to know that that boy spirit is very strong. Kò ń ṣe spirit téèyàn lè tàǹpà. Wà lọ parọ́ bí ribiti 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 tó tóyùn lórí national TV. Wá ní ká má gbé ẹ ṣe pé ó folẹ́ máa ṣe àti tẹ́mì àti gbogbo àwọn alátìlẹyìn ẹ àtàwọn ojú abẹ ní o ẹjọ ráre nẹ. Wọn ò ní jèrè ọmọ. Àwọn olórí burúkú tí gbèsè ayé wọn ò wùyàn, táwọn ọmọ bá ṣe ń ronú, táwọn ọmọ bá ṣe ń ronú, ṣó lè jẹ́ ikú wọn ló kú? Kẹ́yìn olórí burúkú tẹ máa ṣe adénáìtì jọ́ọ̀jì, kẹ́ má ti jọ́ọ̀jì Mohbad, ẹ lè yàn lò ó ni, ẹ lè yàn fi ṣògùn òkú, ó fi ṣògùn òkìkí ni. Oríṣiríṣi á ti máa lọ. Àbí Portable kan lẹ́ ń bẹnu àtẹlù tẹ̀yìn ń lò wọ́n ní, ó ń lò wọ́n ní, ó ń ṣoògùn ní. Ẹ̀yin olórí burúkú, tó bá ti dọ̀rọ̀ ẹ̀yin obìnrin báyìí, ẹ máa gang up ara yín ni. Ìwọ ọwọ́ wo ò dẹ̀ mọ́? Ìwọ ọwọ́ ẹ̀yin obìnrin kọ̀ọ̀kan ò mọ́. Olórí burúkú, balẹ̀jẹ́ balẹ̀jẹ́ nìyẹn, abaniláyéjẹ́ nìyẹn. Most of ẹ̀yin obìnrin, ẹ máa ẹlẹ́kìkẹ́ báyé ọkùnrin jẹ́. Tẹ́ ẹ bá sunkún bàtà ní ìsìnkú ọkọ yín máa treat yín. Àwọn set of woman tí wọ́n ní làákàyè, wọ́n ti bá yín gbé, wọ́n ti ń jọ́jì. Ah, ọkùnrin yẹn kinní kan ṣe kinní kan. Bọ́kùnrin yẹn bá sọ̀rọ̀, wọn ní believe. Orí yín burú, ẹja wèrè ni. Ẹ̀dẹ̀ máa yín, "I don't like to judge, I don't like to judge." Ní tẹ́ ń ṣe yẹn, ẹ̀ judge. Why tẹ́ listen sóbìnrin, tẹ́ ẹ fẹ́ listen sọ́kọ? Ká ẹ wo ibi tí fault ti wá, ká ẹ wo ibi tí fault yẹn ti wá. Ẹ bá mi double tap kẹ́ ṣí ẹ. Ẹ̀yin aṣíèrè, ó lè jẹ́ ikú wúwọ̀n ló kúrú ikú tó kú yìí. Kányọ̀wọ̀n àti Mohbad jọ lọ ṣó bó ṣe wá dé yẹn, Wùmí wá kú sínú ilé. Kọ́rọ̀ yẹn wá diran tó bó ṣe diran tó. Lórí burúkú ara yẹn ti mọ̀ sọ different different story. Ṣó lè jẹ́ Mohbad ní ikú wùwọ̀n ló kú, ló wà ní mọ́ṣúárì tó ti kún wẹ́lẹ́wẹ́lẹ́ bí egun àsámọ́ egun, tí Mohbad wá sọ pé òun remember láti ṣe birthday 6 months, òun remember láti ṣe birthday one year, tí wọ́n dẹ̀ ti sìyàwó? Olórí burúkú ara yìí, ẹ ti fọ̀rọ̀ ránṣẹ́ sáwọn òbí ẹ̀ nílé, ẹ ti fi ọ̀rọ̀ ránṣẹ́ sí àwọn òbí ẹ̀ nílé. Ẹ like kẹ́ ẹ mọ̀ sòótọ́, torí ẹ̀ nígbèsí ayé wo ṣe inú túmọ̀ Nàìjíríà, torí ẹ̀ nílùú wa ṣe rí rédèrèdè, ló ṣe rí rádaràda, torí ìwà ọwọ́, especially àwa Yorùbá, àbòsí pa wá kú.
Torí ẹ̀ nígbèsí ayé